Ohun tí a bá bọ̀ ní ilé ẹjọ́ lónìí rèé lórí ẹjọ́ tí àwọn gómìnà pè tako ìdásílẹ̀ EFCC. Àwọn gómìnà Nàìjíríà àti ìjọba àpapọ̀ ti gbé ara wọn lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó wà ní ìlú Àbújá, lórí ẹ̀sùn pé òfin tí wọ́n fi dá àjọ EFCC àti ICPC sílẹ̀ kò tẹ̀lé ìlànà òfin ọdún 1999. Àwọn gómìnà ní kò yẹ kí òfin yìí lè mú àwọn ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Adájọ́ méje ló jókòó ní ilé ẹjọ́ láti gbọ́ ẹjọ́ ọ̀hún lábẹ́ ìdarí adájọ́ àgbà Umar Abba Aji. Àwọn gómìnà ní ó yẹ kí àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ lè jíròrò lórí àbádòfin ọ̀hún kí wọ́n tó gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin ní ìlú Àbújá. Wọ́n tẹ̀síwájú pé àjọ ìṣọ̀kan àgbáyé UN ní Nàìjíríà lò láti fi dá àjọ EFCC àti ICPC sílẹ̀, tí kò sì ní í ṣe pẹ̀lú òfin orílẹ̀-èdè Nàìjíríà rárá. Lára àwọn ìpínlẹ̀ tó gbé ìjọba àpapọ̀ lọ sí ilé ẹjọ́ gíga ọ̀hún ní ìpínlẹ̀ Ondo, Ògùn, Ọ̀ṣun, Nasarawa, Katsina, Sokoto, Jigawa, Enugu, Benue, Anambra, Plateau, Cross River àti Niger. Lásìkò tí ìgbẹ́jọ́ ọ̀hún lọ lọ́wọ́ ní àwọn ìpínlẹ̀ mẹ́ta yọ ara wọn kúrò nínú ìpẹ̀jọ́ yìí. Àwọn ìpínlẹ̀ náà sì ní ìpínlẹ̀ Ebonyi, Taraba àti Adamawa, tí wọ́n sì sọ pé àwọn kò ṣe ẹjọ́ mọ́. Wàyí o, adájọ́ ti wá sún ẹjọ́ ọ̀hún sí iwájú, ó sì sún sí ọjọ́ míì ọjọ́ rẹ̀. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.